Imagine. Díjú wo nǹkan tó ń jáde lẹ́nu ẹ sí mi. Èmi ìyàwó ẹ̀, ó wà ń bẹ̀ yẹn, èèyàn ń sọ̀rọ̀ sí mi ṣákálá, èèyàn ń sọ̀rọ̀ sí mi bí ẹni pé I am nothing, and you didn't even say anything about it. Oh, make attempt láti gbèjà mi, oh, jà fún mi, oh, sọ̀rọ̀ my behalf. Oh, tó yẹ kó punch bọ̀bọ̀ yẹn, kó fún lè ṣe lẹ́nu kẹ́ni ẹ̀ wọ́n sẹ́gbẹ̀ẹ́ kó kí n mọ̀ pé yeah, my husband is fighting for me.
Wá tiẹ̀ ní sùúrù náà. Ah, ah. Nígbà tí ó ṣe pé ó ya wèrè, àwa lu ẹ̀. Ṣé o mọ̀ pé ẹranko lọkùnrin tó bá yàwọ́ lu obìnrin ni?
Really?
I'm pretty sure he will never do so.
You're not making sense. Shut up. Keep quiet. Ọkùnrin ni ẹ́. Act like one. Gbèjà ìyàwó ẹ. Like, fight for me. Let me feel you. Let me feel your impact in my life. Fight for me.
Pẹ́ tí mo ti rọ̀rẹ́ mi ni, má bínú, I will fight for you.
Èèyàn bá mi sọ̀rọ̀ ẹni àwọn wòran.
Dúró dúró, ṣe nǹkan mi náà ní sùúrù.
Fọkàn mi kò step back. Don't even come close. I don't want to talk to you. Mi ò fẹ́ kó súnmọ́ mi. Kí ni problem ẹ náà? Wọ́n fight fún ìyàwó ẹ̀, wọ́n jẹ́ kí n mọ̀ pé ìyàwó ẹ̀ ni mo jẹ́. Èèyàn ò ní sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀ ni pé kò mean anything. You are a man. Fight for me. I am tired of you being nonchalant. Kí ló ṣẹlẹ̀?
Pariwo jù.
Mi pariwo, I am talking because I'm pained. I am pained. Let me talk. Ó ti tutù jù. You're so too soft. Nothing about you is attractive. Kí ló dé? Ṣọlọ ṣọlọ, wọ́n sọ báyìí gbẹ̀m. Àwọn máa kó ẹ kó tó show love náà ni, kó tó show affection. Kò sí nǹkan tó mọ̀ ọ́ ṣe. Fight for me. O ò ní ṣe. Wọ́n máa bú mi, wàá máa gbòòrò ṣọ́kùnrin yẹn.
Ó dáadáa, ní sùúrù.
Ìwọ náà gbọ́ tèmi náà. Gbọ́ tèmi.
Ní sùúrù.
A ní kò gbọ́ tèmi, kò láì tiẹ̀ sílẹ̀. Next time tí yóò bá sọ̀rọ̀ sí mi bẹ́ẹ̀, act like my husband that you are.
Mo ti bọ́, mo ti bọ́. Ṣé ká padà lọ síbẹ̀? Ṣé ká padà lọ síbẹ̀?
Ah, ó fẹ́ lọ jà fún mi.
Ká jọ gba gidi wò.
God bless you. My husband, thank you.